We thank you for this night again.
A dúpẹ́ lọ́wọ́ yín fún àṣálẹ́ yìí lẹ́ẹ̀kan sí.
With this beautiful and wonderful gathering.
A bùkún fún orúkọ yín fún ìpàdé tó rẹwà tó sì dára yìí.
The most glorious gathering on earth is the gathering of the people of God, where Jesus himself walks in the midst of the church.
Ìpéjọpọ̀ tó ga jù nínú ayé ni ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run níbi tí Jésù fúnra rẹ̀ tó ti ń rìn láàrin ọ̀pá
Where you lift burdens, you sadness with joy.
Ẹ máa ń fi ayọ̀.
You remove confusion and you replace with peace.
Ẹ sì mú ìpòrúurú kúrò, ẹ fi àlàáfíà dípò.
There you remove sin and you bring righteousness.
Máa mú ẹ̀ṣẹ̀ kúrò, ẹ fi òdodo dípò.
There in the midst of the people of God, you walk in the church. There you give healing and you give sickness.
Láàárín àwọn ènìyàn Ọlọ́run níbi tẹ́ ẹ ti ń rìn láàárín ìjọ, ibẹ̀ lẹ ti máa mú àìsàn kúrò.
There you give hope.
Ẹ mú ìrètí wá.
You strengthen faith.
Ẹ máa ran ìgbàgbọ́ lọ́wọ́.
So we are here before you tonight, strengthen our faith,
Iwájú yín la wà ní
Amen.
ìrẹ̀ wà lọ́wọ́.
Our hope.
Amen.
Let joy replace sadness.
Amen.
Let healing replace sickness.
Amen.
Let peace replace confusion.
Dípò àìsàn. Dípò ìpòrúurú ọkàn.
And we bless you.
Amen.
In Jesus' name we pray.
Gbàdúrà.
We started with Micah chapter 7 and verse 8, which we are going to look at for good 5 days.
Ìwé Míkà orí 7 ẹsẹ̀ 8, ó ń tẹ̀síwájú, ibẹ̀ náà la sì wò fún bí ọjọ́ 5 yìí.
Your sudden rise will surprise those rejoicing over your downfall.
Ìgbéga rẹ lójijì yóò ya àwọn tó ń yọ̀ lórí ìṣubú rẹ.
I repeat, your sudden rise
Ìgbéga rẹ lójijì
will surprise those rejoicing over your downfall.
yóò jẹ́ ìyanu tó ń yọ̀ lórí ìṣubú rẹ.
Let me pick another example today. We pick the example of those who thought Paul the Apostle would die. They were waiting for his downfall. Suddenly, he got up. Suddenly, you will get up.
Kí n mú àwọn lónìí, àwọn tó ń retí ìṣubú tán ń yọ̀ lórí ìṣubú Pọ́ọ̀lù, tínú wọn ń dùn sí i, ṣùgbọ́n lójijì Ọlọ́run gbé dìde. Ọlọ́run á gbé ìwọ náà dìde lójijì.
We look at we saw that in Acts chapter 28. We won't be going to that tonight.
A wò yẹn nínú Ìṣe Àpọ́sítélì orí 28.
Let's just take a common example before I go to my point tonight.
Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ tó
And that common example is the example of Joseph.
Òun náà ni àpẹẹrẹ Jósẹ́fù.
His brother said, "We will be looking at you whether your dream will come true."
Ẹ mọ̀, àwọn arákùnrin rẹ̀ ní à máa wò ó bí àlá rẹ̀ yóò wá sí
And they sold him into slavery.
Wọ́n tà á sí oko ẹrú.
And he was going from one slavery camp to another.
Ó wá ń lọ láti oko ẹrú kan sí ìkejì.
The Ishmaelites bought him and they sold him to the Egyptians.
Àwọn ará Ismaili rà á, wọ́n tà á fún àwọn ará Íjíbítì.
And finally, he found himself in the house of Potiphar, one of Pharaoh's servants.
Nígbà tó yá ló bá ara rẹ̀ nílé Pọ́tífárì, kan nínú àwọn òṣìṣẹ́ ìjòyè Fáráò.
But suddenly there was the grace of God that lifted him up.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé e dìde.
But the devil was not happy at his rise.
Inú èṣù ò sì wá dùn sí ìgbédìde.
He decided to bring him low, lower than what it was.
Ó wá pinnu láti mú wálẹ̀ ju bó tilẹ̀ ṣe wà tẹ́lẹ̀ lọ.
Finally, he found himself in prison.
Ṣùgbọ́n lójijì ló bára rẹ̀ nínú ẹ̀wọ̀n.
The woman who instigated that he should be jailed was not happy that Joseph should be jailed.
Obìnrin tó kó bá tá a fi fi Joseph sẹ́wọ̀n yìí kì í ṣe pé inú rẹ̀ dùn pé ó lọ sẹ́wọ̀n.
But there was nothing he can do to remove the shame from her than to jail Joseph.
Ṣùgbọ́n kò sí nǹkan tó lè ṣe ju pé kí ẹ̀gàn tirẹ̀ kó kúrò, kó sì fi Joseph sẹ́wọ̀n.
They were happy that he went to jail so that the secret of the evil in that woman will be covered.
Inú wọn ń dùn pé ó lọ sẹ́wọ̀n Kí àṣírí ìkọ̀kọ̀ tí ohun búburú tí obìnrin yìí ṣe ká bàa lè bò mọ́lẹ̀.
So everybody rejoiced and the brothers have all forgotten about him.
Gbogbo wọn ń yọ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ gan tilẹ̀ ti gbàgbé rẹ̀.
Whether he's dead, whether anything has happened to him, everybody has forgotten about him.
Bóyá ó ti kú ni o, bóyá ó sì wà láàyè ni o, wọn tilẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Let me borrow a language to them. Let me borrow a language from the scriptures. To them, he was a troubler of the family.
Kí n yá èdè kan lò nínú Bíbélì sí wọn, ó jẹ́ ẹni tó ń da ẹbí rú àbí tó ń yọ ẹbí lẹ́nu.
Thank you very much. Like they said, you are the one that is troubling Israel.
Pé bí èdè kan tí wọ́n lò pé ìwọ lẹni tó ń yọ Ísírẹ́lì lẹ́nu, ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ.
Forget about that. Elijah stroke Ahab.
Elijah wọn àti Ahabu, nígbà tí Ahabu sọ bẹ́ẹ̀ fún
But to the brothers of Joseph,
ṣùgbọ́n sí àwọn arákùnrin Jósẹ́fù,
Joseph was the troubler of that family.
Jósẹ́fù lẹni tó ń yọ ẹbí wọn gan lẹ́nu lójú ara wọn.
His exit brought peace.
Lílọ rẹ̀ wá dàbí ẹni tó mú àlàáfíà wá lójú tiwọn.
To them.
Sí wọn. Ó dàbí ẹni pé lílọ rẹ̀ mú àlàáfíà wá.
And to say it in the right way, it was the beginning of their problem.
Káwókú wá sọ bó ṣe rí gan-an, ó wá lílọ rẹ̀ jẹ́ ìbẹ̀rẹ̀ wàhálà wọn.
So if people feel that your exit can bring peace, there cannot be peace.
Táwọn kan bá rò pé ìgbà tó o bá lọ tán, bá lé ọ lọ tán ní àlàáfíà dé, kò lè mú àlàáfíà wá.
If people don't want you and they connive at you and they do any way against you and they think that just like when Jonah said, "Throw me into the water and the water will be calm."
Bí àwọn ènìyàn bá gbìmọ̀ pọ̀ tó ń dìtẹ̀ pọ̀ pé kán lé ọ dànù, gẹ́gẹ́ bí Jónà ṣe sọ pé ẹ mú mi, ẹ jù mí sínú omi, ìjì á sì jíwọ́.
But before they threw him into the water, they were doing all they could to remove Jonah from that place, I mean, to remove the crisis that was happening to them.
Kán tó jù ú sínú odò, oríṣiríṣi ìgbìyànjú náà ti ṣe pé kí wàhálà yìí kó lè lọlẹ̀.
But the problem could not be solved.
Ṣùgbọ́n wọn lè yanjú ìṣòro yìí.
The problem could not be solved.
Wọn lè yanjú wàhálà yìí.
Your presence in the family, if Christ comes in, there will be peace. If people stay, say they can connive with you, either in the family, in the ministry, anywhere, people feel that let us push you out, there will be peace. There can't be peace.
Ìwọ gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú ẹbí, tó o bá ti wà nínú ẹbí, àlàáfíà wà. Ṣùgbọ́n táwọn ènìyàn bá rò pé tán bá ti lé ọ lọ kúrò nínú ẹbí kí àlàáfíà jọba, kò lè sálàáfíà.
So, to cut the story short, Joseph was jailed.
Láì fàágùn, a jù Joseph sẹ́wọ̀n.
And you know, the greatest policeman is the conscience of man or the heart of man.
Ọlọ́pàá tó ga jù nínú ayé yìí, òun ni ẹ̀rí ọkàn ènìyàn.
Let me call it guilt.
Kí n pè é ní ìdálẹ́bi.
Thank you. The guilt in the heart of the 11 brothers remained.
Ìdálẹ́bi tó wà lọ́kàn àwọn arákùnrin rẹ̀ 11 yòókù, ó wà níbẹ̀.
It was there, beating them daily.
Ó wà Ó wà níbẹ̀, ó ń nà wọ́n lẹ́gba lójoojúmọ́.
Same thing when you carry out an act against the Holy Scriptures,
Bẹ́ẹ̀ náà ni tó bá ti gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ lòdì sí Bíbélì,
against any human being, against particularly against men of God, the guilt, the guilt will kill you.
àbí lòdì sí ẹnikẹ́ni, pàápàá sí àwọn ènìyàn Ọlọ́run. Ìdálẹ́bi yẹn òun lá pa ọ́.
The greatest is the greatest policeman, is the greatest tormentor of a man.
Òun ni olùpọ́nlójú àbí ọlọ́pàá tó ga jù tó mú ènìyàn.
And the woman who said this young man should be jailed was also tormented by guilt.
Obìnrin Obìnrin tó sọ pé kán fi Joseph sẹ́wọ̀n, òun náà ìdálẹ́bi wà lọ́kàn rẹ̀.
Actually, Joseph has fallen,
Bó tilẹ̀ jẹ́ pé Joseph ti ṣubú lóòótọ́,
but a day is coming that he's going to rise.
ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ tá a dìde.
You might have fallen today.
Ìwọ náà o lè ṣubú lóòótọ́ lónìí.
People might have been rejoicing that you are down.
Bóyá àwọn ènìyàn tilẹ̀ tó ń yọ̀ wípé o ti lọlẹ̀.
Don't bother yourself. All I'm saying, there will be a sudden rise. There will be a sudden rise which will surprise your enemy.
Ohun tí mò ń sọ ni pé ìgbélékè òjijì á dé bá ọ tá ya àwọn ọ̀tá rẹ lẹ́nu.
Don't bother those who gather together to make sure you fall. They are not enjoying their life. They are in suffering.
Má tilẹ̀ jẹ́ kó má ronú lòdì lórí àwọn tó jẹ́ pé ṣe wọn kóra wọn jọ tó fi ṣubú wà àwọn gan inú wàhálà làwọn kan wà, ìdálẹ́bi wà níbẹ̀ fún wọn.
And they will never enjoy themselves for life.
Wọn ò lè gbádùn ara wọn fún ìṣẹ́jú kan.
And that guilt will send them to hell.
Ìdálẹ́bi yẹn gan lá lé wọn lọ sínú sọ́run báyìí.
The guilt is always there.
Ẹ̀bi yẹn, ìdálẹ́bi yẹn á wà níbẹ̀.
And will continue to beat them.
Á máa nà wọ́n lọ́rẹ́.
But you will rise.
Ṣùgbọ́n ìwọ ní tìrẹ, wàá dìde.
You will rise.
Wàá dìde.
You will rise.
Wàá dìde.
Amen.
Joseph was able to rise because he had confidence in the Lord.
Joseph lè dìde nítorí pé ó ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run.
And that confidence that will make you to rise is where what makes me to come to you in this place.
Ìgboyà tó gbọ́dọ̀ ní nínú Jésù, nínú Ọlọ́run, òun gan ló gbé mi wá sí àdúgbò yìí.
To cut the story short, the young boy rose up majestically, miraculously.
Ọkùnrin yìí dìde
He rose up with a royal apparel
Ó dìde pẹ̀lú aṣọ ọba
and to the shock of the enemy.
sí ìyàlẹ́nu àwọn ọ̀tá.
He became the master of everybody.
Ó wá di ọ̀gá gbogbo wọn pátápátá.
He became the Lord of everybody.
Ó wá di ọba gbogbo ọba gbogbo wọn.
The Lord of the Lord of Potiphar and his wife.
Ó di olúwa Pọ́tífárì àti ìyàwó Olúwa àwọn arákùnrin rẹ̀ gbogbo.
The Lord of his brothers. God will lift you up.
Ọlọ́run á gbé ọ ga.
Tonight,
Láṣálẹ́ yìí,
my subtopic is
kókó ká tá a fẹ́ gbélé.
the time of your lifting up is now.
Àkókò ìgbéga rẹ gan-an nìyí.
The time of your lifting up is now.
Àkókò ìgbéga rẹ gan-an nìyí.
Light and righteousness will come upon you.
Ìmọ́lẹ̀ àti òdodo yóò wá sórí rẹ, yóò sì dìbò ọ́.
Light and righteousness, let me say, it will overshadow you.
Pé ìmọ́lẹ̀ àti òdodo yóò sì dìbò ọ́.
I'm using the same verse I used yesterday, which is Micah chapter 7,
Ìwé Míkà orí 7 náà la sì ń ẹsẹ̀ ìkẹsàn-án.
verse 9. I used a part yesterday,
Abala kan ni mo lò níbẹ̀ lánàá.
which is the end of the wrath of God upon you.
Òpin ìbínú Ọlọ́run lórí ayé wa.
We discussed what brought wrath upon man.
A ti ṣàlàyé ohun tó mú ìbínú Ọlọ́run wá sórí ènìyàn.
And we saw that that wrath was laid upon Christ
A sì ṣàlàyé wípé ìbínú yìí a ti gbé lérí Jésù
so that you can rise.
torí kó o lè dìde.
And I illustrated from the scriptures four different animals
Mo ṣàlàyé nínú ìwé mímọ́ oríṣi ẹranko bíi mẹ́rin
which was used under Mosaic law to bear the punishment of people.
tí wọ́n máa ń lò lábẹ́ òfin Mósè láti ru ìjìyà ènìyàn.
And the people who want their punishment to be carried will have to be identified to that animal.
Àwọn tí wọ́n sì fẹ́ kí ẹranko yìí tó kó ìyà wọn lọ, wọ́n ní láti darapọ̀ mọ́ ẹranko yìí
By laying their hand upon the animal.
nípa gbígbé ọwọ́ wọn lé ẹranko náà.
We talk of the bull or the ox,
A sọ̀rọ̀ nípa ẹgbọrọ màlúù tó lè
which can carry any load. Not ordinary ẹgbọrọ màlúù, the one they are using to carry load, the one they are using to make farm.
Àwọn akọ màlúù tó máa ń fi ṣe tó máa ń fi dáko
Thank you very much. Which can suffer for long.
tó lè jìyà tó tára wọn gba ìyà.
God knows you can't bear the punishment you are carrying.
Ọlọ́run mọ̀ yìí pé ohun tó ń rù pé pé o sì lè jìyà pẹ́ o ò lè faradà pẹ́.
And you cannot suffer too long. You can't endure. So Jesus came in our place, in the place of that bull.
Jésù wá dípò wa, ó wá wá ní dípò àwọn màlúù tí wọ́n máa ń lò nígbà náà.
What the load you can carry that is too heavy for you.
Ẹrù tó lè gbé tó wúwo jù fún ọ.
Tonight, I repeat again, the Lord will lift it up.
Láṣàlẹ̀ yìí, mo tún sọ, Ọlọ́run yóò gbé kúrò.
Jesus came like a sheep
Jésù wá gẹ́gẹ́ bí àgùntàn
that can just not help himself.
tí ò lè ran ara rẹ̀ lọ́wọ́.
And he's looking for those of you that who cannot help themselves.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ tí ò lè ran ara wọn lọ́wọ́ náà Jésù wá.
Just surrender. He surrender himself.
Ó kọ̀ Ó jọ̀wọ́ ara rẹ̀.
Gave himself up. Couldn't do anything.
Kò lè ṣe ohunkóhun.
He came as a goat.
Ó wá gẹ́gẹ́ bí ewúrẹ́ tó jẹ́ tí ò ṣe é tọ́ sọ́nà.
Very stubborn. Incorrigible. Cannot be controlled.
O sì kò ṣe é darí.
Some of you cannot be controlled.
Ọ̀pọ̀lọpọ̀ wa Ọ̀pọ̀lọpọ̀ wa tá a jẹ́ alágídí ènìyàn.
Some of you that are stubborn. Come to replace you. Only identify with him.
Jésù ti wá láti dípò wa, kì í dákọ̀ darapọ̀ mọ́.
Only identify with He came like a dove or like a pigeon.
Ó wá gẹ́gẹ́ bí àdàbà bí ẹyẹlé.
In other words, very poor. Those who are poor, those who are just the outcast.
Ní pé kò ní nǹkan kan. Àwọn ẹni ìtanù.
Let me use the Bible language that those who are on the donkey.
Àwọn tó wà lórí àtàn.
Àtàn. Thank you very much. He came for those on the donkey.
Àwọn tó wà lórí àtàn ló wá wá.
I repeat, tonight he will lift you up.
Mo tún ti sọ, láṣálẹ́ yìí ló gbé ọ sókè.
He will lift you up.
Yóò gbé
Amen.
Let's quickly read verse 9. You read everything, both English and Yoruba.
Ẹsẹ̀ ìkẹsàn-án.
I can't finish the lecture on verse 9
Ìwé Míkà orí keje.
Èmi ò ru ìbínú Olúwa.
tonight. That is what Jesus has bought for us.
Ohun tí Jésù
Torí èmi ti dẹ́ṣẹ̀ sí i.
Because of our sin, he has carried. That's why we stopped yesterday. Yes.
I will be patient as the Lord punishes me.
That's what he was very patient.
Ó ní sùúrù pátápátá.
He was very patient.
Ó ní sùúrù pátápátá.
He endured everything.
Ó farada ohun gbogbo.
That's why I said, when you identify with Christ, because I'm continuing tonight, you will beat Satan hands down.
Òun ni mo yẹ sọ pé tó bá ti darapọ̀ mọ́ Jésù. Bí mo ṣe ń tẹ̀síwájú lẹ́yìn wàá lu èṣù ní àlùbọ́lẹ̀.
Because Jesus came to defeat the devil.
Torí pé Jésù wá láti lu èṣù ní àlùbọ́lẹ̀.
He came to beat him down so that you can be lifted.
Ó wá ó lù ú bolẹ̀. Torí ká lè gbé ọ ga.
He will be lifted in Jesus' name.
Àgbé ọ ga lórúkọ Jésù.
His purpose of coming is to destroy the work of the devil.
Èrèdí wíwá rẹ̀ ní láti bà iṣẹ́ èṣù jẹ́.
To defeat the devil.
Láti lu èṣù bolẹ̀.
Render him completely impotent.
Láti sọ di aláìlágbára.
So that you can rise.
Kó o lè dìde.
You will rise.
Wàá dìde.
You will rise. You are reading the Bible.
For I have sinned against him.
Yes, that's we are reading. Continue.
Títí yóò fi gba ẹjọ́ mi rò.
Yes, I will be talking about that tomorrow. I will be talking about that tomorrow. Continue. Yes.
But after that, he will take up my case and punish my enemies.
Yóò mú mi wá sí ìmọ́lẹ̀, èmi ó sì rí òdodo rẹ̀.
That's where I'm going tonight.
And punish my enemies for all the evil they have done to me.
That is the end of judgment
Òpin ìdájọ́.
and the beginning of light and righteousness.
Ìbẹ̀rẹ̀ ìmọ́lẹ̀ àti òdodo.
The Lord will bring me out of my darkness into the light.
You will come out of darkness.
Jáde kúrò nínú òkùnkùn.
And I will see his righteousness.
Oh my God, you will see God's righteousness.
Wàá rí òdodo Ọlọ́run.
The beginning of light, the end of darkness, the beginning of righteousness.
Ìbẹ̀rẹ̀ ìmọ́lẹ̀. Òpin òkùnkùn. Ìbẹ̀rẹ̀ òdodo.
You will be lifted up.
Amen.
You will be lifted up.
Amen.
You will be lifted up.
Amen.
Why will you be lifted up? Why will you see the beginning of light and righteousness? Why will God clothe you with righteousness? Why will you go into light?
Èrèdí wo ni wàá fi rí ìbẹ̀rẹ̀ ìmọ́lẹ̀ àti òdodo? Èrèdí wo ló fẹ́ gbé ọ sókè?
Points, some few points which which we tonight, particularly in this open air service for this month, we want to We want to use Leviticus chapter 1, verse 4.
Àwọn kókó kéékèèké díẹ̀. Pàápàá ní ilé ìta gbangba tó ṣe. Ìwé Lẹ́fítíkù orí 1 ẹsẹ̀ 4 la fẹ́ wò.
Read it loud. That is, there is a key word there that we want to use. Leviticus chapter 1, verse 4.
Ìwé Lẹ́fítíkù orí 1 ẹsẹ̀ 4.
Kí o sì fi ọwọ́ rẹ̀ lé orí náà.
That's what we want to use. We want to identify with Christ. We want to lay our hands on Christ.
A fẹ́ darapọ̀ mọ́ Jésù. A fẹ́ gbé ọwọ́ wa lé Jésù.
And I told you yesterday, we don't do that physically now.
Mo ti sọ fún wa lánàá.
We use our mouth to confess.
Ah. A kì í ṣe yẹn pé ká rí wa ká gbọ́wọ́ lé Jésù báyìí, ṣùgbọ́n ìjẹ́wọ́ ẹnu wa.
If you don't know this, know from today.
Tó o bá mọ eléyìí mọ̀ lónìí.
I won't be reading Romans chapter 10 as I read yesterday.
A ní wulẹ̀ lọ́ka ìwé Róòmù orí 10 bá ṣe kà á lánàá.
You confess with your mouth, you will be saved.
Tó o bá ti gbàgbọ́ nínú ọkàn rẹ, wàá jẹ́wọ́ pẹ̀lú ẹnu rẹ, wàá sì
That's the Bible. That's the Bible. So you don't go to the grave and lay your hand on the grave of Christ.
Kì í ṣe pé wàá wá lọ sí ìsà òkú Jésù, wàá wá lọ gbé ọwọ́ rẹ lé bí a sọ̀kalẹ̀ láti àbí ọwọ́ rẹ lé, ṣùgbọ́n tó bá ti gbọ́ ọ̀rọ̀.
We hear the word. The word is beside you where you are. The word is what I'm speaking tonight.
Ọ̀rọ̀ tí à ń sọ, ọ̀rọ̀ tí à ń sọ á wọnú ọkàn rẹ.
The word will enter You believe it.
Wàá gbà á.
Say it out.
Wàá máa jẹ́wọ́ rẹ̀, wàá máa jẹ́wọ́ rẹ̀, wàá sọ lọ́sàn-án, wàá sọ wàá sọ láàárọ̀.
Say it in the morning. And it will make you to rise up in Jesus' name.
Á sì gbé ọ dìde lórúkọ Jésù.
Like I said, take note.
Kíyèsí léyìí.
When Israelites were going in the wilderness,
Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ń lọ nínú aginjù,
God was listening to what they were saying.
Ọlọ́run tẹ́tí sí ohun gbogbo tí wọ́n ń sọ.
And he counted it 10 times.
Ó sì kà á fún wọn fún ìgbà 10.
He heard them. He was hearing them regularly.
Ó ń gbọ́ wọn lóòrèkóòrè.
When God took action,
Nígbà tí Ọlọ́run bá gbé ìwájú
told them, "What you said in my ears, I will do for you."
Pé ohun tí ẹ ti sọ létí mi ni màá ṣe fún yín.
Told me you are not going to the land of Canaan.
Ẹ ti sọ fún mi pé ẹ ní lọ sílẹ̀ Kénáánì.
I wouldn't allow you to go to Egypt.
Mi ò ní kẹ́kẹ́ padà sílẹ̀ Ẹ sì ń dé ilẹ̀ Kénáánì.
You won't get to the land of Canaan. You will all die in the wilderness.
Nínú aginjù ní gbogbo yín Gbogbo wọn sì rú síbẹ̀.
And they all died in the wilderness. He said, "Your children who you said will be a prey, your children will not be a prey."
Àwọn ọmọ yín gan tẹ́ ni wọ́n á jẹ́ ìjẹ, wọn ò ní jẹ́ ìjẹ.
Because of my mercy, I will take your children down to the land of But all of all of you have spoken those words in my ears, have listened to you, and I will do what you say.
Torí àánú mi, àwọn ni màá kó sí ilẹ̀ náà. Ṣùgbọ́n gbogbo yín tẹ́ ẹ ti sọ ọ̀rọ̀ yìí létí mi, mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ náà ni màá ṣe.
As believers in Christ,
Gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Jésù.
Christ, let me use the Bible. I will use King James Version, if it is Old King James or New King James. Hebrews chapter 3.
I want to borrow a language.
Ìwé Hébérù orí 3, mo kàn fẹ́ yá èdè.
Verse 1.
Ẹsẹ̀ ìkíní rẹ̀.
Hebrews chapter 3, verse 1.
Ìwé Hébérù orí 3.
Nítorí náà, ẹ̀yin ará mímọ́, alábàápín ìpè ọ̀run, ẹ gba ti àpọ́sítélì àti olórí àlùfáà ìjẹ́wọ́ wa rò.
Yes. Thank you. The Yoruba is correct. Take it in English.
Therefore,
Christ, Christ. Thank you. Take it again.
Therefore, holy brethren, partakers of the heavenly calling, consider the apostle and high priest of our confession, Christ Jesus.
Thank you. Apostle and high priest of what?
Of our confession.
So Christianity, our faith is confession. It's a faith of confession.
Ìgbàgbọ́ tá a gbà, ìgbàgbọ́ ìjẹ́wọ́ ni.
Thank you very much. Christ is the apostle, the high priest, and the apostle of our confession.
Jésù àpọ́sítélì wa àti olórí àlùfáà ìjẹ́wọ́ wa.
Old King James call it profession. Profession is not job there. What we profess, what we say out.
Pé ohun tí a jẹ́wọ́, ohun tí a sọ síta.
So he's the chairman of our confession.
Òun ni alága ìjẹ́wọ́ wa.
He's the apostle. God sent him to change our language.
Ọlọ́run rán láti lè yí èdè wa padà.
Our confession.
Kó lè yí ìjẹ́wọ́ wa padà.
To change the way we speak.
Kó lè yí bá a ṣe ń sọ̀rọ̀ padà. Kó lè yí èrò òru bá a ṣe ń ronú padà.
So he told us, out of the abundance of the heart, the mouth does what?
Ṣé ẹ mọ̀ pé ó sọ pé nínú ọ̀pọ̀ èrò ọkàn ní ẹnu ń sọ síta?
Mouth speaketh. So he came to change our mind.
Ó wá láti yí ọkàn wa padà.
Came to make our mind be like the mind of God.
Ó wá láti mú kí ọkàn wa ó dàbí ọkàn Ọlọ́run.
So that we speak as God is speaking.
Ká lè máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run sọ̀rọ̀.
So that our language will identify with God in all ways.
Kí èdè wa kó lè bá ti Ọlọ́run mu ní gbogbo.
So he's an apostle of our confession.
Àpọ́stélì ìjẹ́wọ́ wa ni.
What you confess will show who you are.
Ohun tá a jẹ́wọ́ la sọ ìlú
What you say indicates who you are.
Ohun tí a sọ ló ń júwe irú ẹni tá a jẹ́.
You cannot separate your words from you.
A lè pín ọ̀rọ̀ wa níyà ohun tí a jẹ́.
In the world, you can't separate what anybody say from him.
Ohun tí ènìyàn sọ, a lè pín níyà pẹ̀lú ohun tí ẹni náà Ọ̀rọ̀ rẹ la fi irú ẹni tó jẹ́ hàn.
Your word identifies you. And you cannot dissociate a man, what he loves, he will be talking about it.
A lè ya ènìyàn nípa pẹ̀lú ohun tó fẹ́ràn, a máa sọ̀rọ̀ nípa ohun tó fẹ́.
So what you love, you will speak about.
Ohun tó fẹ́ràn, wàá máa sọ̀rọ̀ nípa rẹ̀.
So God listened to them in the wilderness.
Ọlọ́run tẹ́tí sí wọn nínú Òun tẹ́tí sí wọn náà.
And he's listening to us today. Most especially, he came to change our mind.
Pàápàá ó wá láti láti yí èrò ọkàn wa padà, láti
He came to renew our And when we renew our mind, we identify with Christ and we confess what he says about us, what he talks about us, what he has done.
láti tú láti yí ọkàn wa padà sọ́dọ̀ tún. Àwa darapọ̀ mọ́ ohun tí Jésù sọ nípa tiwa.
So tonight, like we did yesterday, we will be ending the lecture tonight by confessing.
Jẹ́wọ́ gẹ́gẹ́ bá a ti bá a ti ṣe À á parí ẹ̀kọ́ talẹ́ yìí náà nípa
Confession is laying your hand upon Christ.
Jíjẹ́wọ́ ni pé a gbé ọwọ́ wa lé.
All evil in you will be transferred.
Gbogbo ibi tó wà nínú rẹ̀ á wọnú Gbogbo ohun tó
All negative things in you will be transferred. All that destroys you will be transferred.
Gbogbo ohun tó ń á wọnú Jésù lọ.
All that is keeping you down will be transferred.
Gbogbo ohun tó ń tẹ̀lé
And you will rise. You will rise. Be a sudden rise. Stop your adversary.
Á sì ṣe àwọn ọ̀tá rẹ̀ lẹ́nu.
In Jesus' name we pray. Why will you rise?
Èrèdí wo gan ni wàá fi
Why will righteousness and light overshadow you?
Èrèdí wo ni ìmọ́lẹ̀ àti òdodo á ṣe wá ṣe?
Let me use a language that will start with our confession. Say it after me. My suffering has ended.
Máa wí tẹ̀lé mi pé
Ìyà mi parí. Sọ bẹ́ẹ̀, ìyà mi parí.
My suffering has ended.
Ìyà mi parí.
Kí mo ní kó o sọ fúnra rẹ̀.
My suffering has ended.
Ìyà mi parí.
Has ended.
Torí Jésù ní òpin ìyà.
Because Jesus is the end of suffering.
Orí rẹ̀ la parí ìyà sí.
All suffering ended with All judgment ended with Jesus.
Orí rẹ̀ la parí ìdájọ́ sí. Ọlọ́run ò bá ọ jà mọ́.
God is no more fighting.
Ó dìde.
You will rise.
Ìyà ló ń rẹ́ ènìyàn mọ́lẹ̀.
It is suffering that normally render man useless.
Tí òpin bá ti dé bá ìyà, ó dìde.
Once suffering ends, you must rise.
Ọjọ́ tí ìyà Joseph parí ló gbórí.
The day the suffering of Joseph ended, he was lifted up.
Àbò tó gbọ́ pé ó jìyà mọ́?
But did you ever heard of any suffering after that?
Bó wọ́n ní ká mú wá nínú ọgbà ẹ̀wọ̀n.
He was sent for from the prison.
Ẹ̀kọ́ adébẹ̀ tó bá ṣe é ṣe, tí ò bá dé débẹ̀ ń gbọ́ náà nìyẹn.
You may get there now.
First thing tó ṣẹlẹ̀ pé wọ́n bọ́ aṣọ ìyà kúrò lọ́rùn.
First thing
Aṣọ ìyà kúrò lọ́rùn ẹ̀ lálẹ́ yìí.
The garment of suffering was removed from him.
Pé ò jìyà mọ́.
The garment of suffering.
Sọ fúnra rẹ̀, mi ò jìyà mọ́.
Tell yourself, I will no more suffer. I will suffer no more.
Wọ́n ní kán mú wá kó tó dé ààfin. Wọ́n bá orí
Before he got to the palace, His head was shaved.
Orí ìwé lórí ẹ̀ wọ́n á fa kúrò.
All the wrong hair
Aṣọ ìyá ọrùn rẹ̀ wọ́n á bọ́ kúrò lálẹ́.
The wrong garment you are putting on will be taken away.
Kọ́kọ́ bọ́ aṣọ ẹ̀wọ̀n.
The garment of prison was removed.
Identification. Ìkàtà identify.
Àmì ìdánimọ̀.
He was identified as a prisoner.
Wọ́n dà mọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́wọ̀n.
Go to the hospital now, if you are a king, whatever you are, if you are a governor, whatever your name be, they will change your garment.
Tó o bá lọ sí ilé ìwòsàn, bá àjọba ò bá jẹ́ adarí ìlú, Kọ́kọ́ pààrọ̀ aṣọ rẹ̀ ná.
When you get to the hospital, they can give you 1 or 2 days. They are still looking at you the moment they put you in bed.
Tí wọ́n bá sì ń wò ọ́
They will change your garment, give you the garment of the hospital.
ní kété tó o bá bí ọjọ́ 2 wọ́n sì máa wọ̀ ọ́.
You are here. This is the garment Aṣọ olókùnrin rẹ̀.
Tó o bá ti wá débẹ̀, wọ́n á wá fi aṣọ tí wọ́n wọ̀ ọ́. That this is the garment for the sick class.
Ìjọ́ tó bá ti tú ọ kalẹ̀ kó máa lọ lé.
The day you are set free to go home, they will take away their garment of sickness.
Wọ́n á bọ́ aṣọ òjòjò kúrò lára. Mi ò mọ̀ bí àwọn èyí lo aṣọ yẹn mọ́ lọ́sítù báyìí.
I don't know, maybe they don't use it again in the hospital.
Wọ́n látijọ́ wọ́n á wọ aṣọ sáláìsàn lára.
But in those days, they will put
Bó o kó bedsheet ẹ̀ sílé wá, ò ní lo tiẹ̀.
garment upon you. If you bring maybe
Bedsheet aláìsàn ni uniform wà.
if you bring any bedsheet from home, they won't use it.
Fáwọn aláìsàn.
They will use their own.
Torí mo lórí.
Because I won't use it.
Gbàtà kọ́kọ́ gbà mí tí mo kọ́kọ́ lọ sọ́sítù àkọ́kọ́ ní
The first time I went to the hospital, that was 1965.
Gbogbo aṣọ tí mo kó lọ, wọ́n bọ́ kalẹ̀, wọ́n
All my garment was removed and they put on their own.
Wọ́n dẹ̀ máa ń pààrọ̀ ẹ̀ regularly regularly.
And they change it regularly.
Tó aṣọ ìdánimọ̀ àwọn aláìsàn rèé o.
That is the garment of identification for the
Kódà aṣọ wà fún àwọn oníkọ́ ife lọ́tọ̀.
Even the people with tuberculosis, they have their own garment differently.
Àwùjọ àwọn oníkọ́ ife. Wọ́ọ̀dù wọn yàtọ̀ àbí bí
Their ward is separate from other wards.
Rèé o, wọ́ọ̀dù àwọn wèrè ọ̀tọ̀.
The ward of the psychiatry is different.
Aṣọ àwọn wèrè rèé o.
This is the garment for the psychiatry.
Àbẹ́ èrí lọ́sítítù pé wọ́ọ̀dù wọn yàtọ̀.
Don't you know their ward is separated from other wards?
Bàtàrà bá yá, wọn á bá aṣọ wèrè kúrò lọ́rùn rẹ̀.
Later, they will remove the garment of insanity from
So bó o bá dẹ̀ wọ ẹ̀wọ̀n lónìí, tó bá bá ọ ṣeré lẹ́yìn ọjọ́ kan sí méjì, tó bá ti kó ní remand, tó bá ti di bó o dẹ lẹ́wọ̀n gidi.
If you are in prison today, If they play with you 1 or 2 days after being remanded, then they give you their uniform.
Wọ́n fún ọ ní uniform. Tó bá ti wà ní remand, wọ́n ti lè máa bá ọ ṣeré.
If you are still in the remand,
Bẹ̀ tó bá ti di pé wọ́n dá ọ lẹ́jọ́ pé kó lọ ṣẹ̀, kí náà máa kó sí ọlọ́run aṣọ ẹlẹ́wọ̀n.
But the moment they judge you and you are in prison,
Aṣọ ẹlẹ́wọ̀n yẹn ni Joseph bọ́ kalẹ̀.
That garment of prison was removed from Joseph.
Ìyà rẹ̀ parí.
The suffering ended.
Ibi tí mò ń bẹ̀ kọ́ lọ lálẹ́ ẹnu yẹn. Sọ fúnra rẹ̀, ìyà mi parí.
My suffering ended.
Òkùnkùn gbàgbọ́ ní tèrè.
You don't believe.
Ìyà mi parí. Ìyà mi parí.
Ìyà mi parí.
Of my suffering.
Parí.
Torí orí Jésù la parí ìyà.
Because all suffering ended with Jesus.
Àti ìdájọ́.
Both suffering and judgment.
Àti ìyà àti ìdájọ́.
Both suffering and judgment.
Olórí ìyà pátápátá wà nínú Lẹ́fẹ̀tíkù orí 2.
Chief of all suffering is chapter 2.
Mi ò gbẹ́kọ̀ọ́ yẹn wá nípàdé ní ẹ̀mí mi kàn ń lọ ọbẹ̀ ló ń ṣáà ń lọ ọbẹ̀ bẹ̀ tí mo ṣáà ń torí ó lè gbà mí lákòókò ju mo ṣe rò lọ.
It may take me some time, but
Bẹ̀ kò fi mí lẹ̀. Lẹ́fẹ̀tíkù orí 2 ní òpin ìyà.
Leviticus chapter 2 is the end of suffering.
Wọ́n á mú ìyẹ̀fun tí ò ní kókó.
They will take a fine flour,
Kí ni mo pè?
A fine flour.
Ẹ máa wò ó, ẹlòmíì sì lè máa wò kó má mọ ìtumọ̀ rẹ̀.
Some people may be looking at it and don't understand.
Tẹ́ ẹ bá lọ ẹ̀lẹ́bọ̀ lọ́jà lónìí.
If you
Ẹ̀yin obìnrin, àwa boys nígbà táwọn jẹ́ bachelor, gbogbo ìyẹn ṣètì ìgbà tí mo má rí ni mo ẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ń ṣe yẹn.
If you buy flour,
Bàtà jẹ́ bachelor, kò sí tó kàn wá. Tí a bá ra wálé, ó di rírò jẹ.
market today, You just
Ṣùgbọ́n ẹ̀yin obìnrin ayẹ̀ṣẹ̀ wàá gbé àjọ̀tì àbí bẹ́ẹ̀ kọ́?
Women will take
Ẹ wá máa ẹ gbé àjọ̀tì lọ́kàn nígbà tí àwọn mi ṣe gbàtà kọ́kọ́ mọ́ ẹgbẹ́ wo ló tún ṣe, you are wasting time now.
First time I saw it, when my wife was doing it, I
Ìgbà mo wá farabalẹ̀, mo wá rí i pé wọ́n ń jọ kókó kúrò ńbẹ̀, ó sì ní kókó.
Then I discovered they were trying to sieve away the
Kò sí nǹkan tó kan bá ṣẹ́ lọ. Wọ́n ṣe ń gbé bọ̀ lọ́jà yẹn gbìrìgbìrì kó o tó gbé dé gan.
the way Bachelor don't care.
Tó bá ti ń gbé bọ̀, tómi bá ti ń kó báyìí, kó máa ti bọnú ẹ̀, kó máa bá ṣẹ́ lọ.
Moment the water is boiled, just put it in the water and continue.
Ìgbà wa bachelor náà la rí pé àwọn gàrí kan ní kókó.
During the bachelor days, we discovered there are some gari that normally have some
Bàtà ká tó mọ̀, bàtà bá lọ kí àwọn tó bá rí ìdílé ni òtán ń ra gàrí kan, àwọn àríkó ní kókó wọn á tó máa jọ ẹ tún jọ gàrí ká máa fún gàrí sómi lásán, wọn á tún jọ kókó kúrò níbẹ̀.
Some people They remove the
Tó ìyẹ̀fun máa ń ní kí ni mo pè é?
What we are saying is fine flour normally have some little little particles.
Ìyẹ̀fun tí ò ní kókó.
Fine flour.
Ìyẹ̀fun yẹn, Wọ́n á fi òróró sí i, wọ́n á fi túràrí sí i.
Oil and incense
Mi ò ráyè tí mo gbogbo kẹta tí mo lọ ni pé ibi méjì ni wọ́n ń lò. Wọ́n máa ń lo apẹ tí wọ́n fi máa yán.
A kind of pot.
Apẹ, frying pan tí wọ́n fi máa yán.
Or frying pan.
Eléyìí tó ṣe mọ̀ pé tẹ́ ẹ bá ń dín nǹkan,
When you are frying something,
tí kìíní ẹ̀ bá lẹ́nu, ṣé kò ní sọ̀rọ̀?
If that thing, if you have mouth, you
Ó pé ìyá ni kẹ́ ẹ dáná lé lórí
the end of suffering.
tàbí kẹ́ ẹ gbé sínú oven.
Or to put it in the oven.
Ẹni àwọn tó sàkàtà fi ṣe búrẹ́dì, tẹ́ ẹ bá gbé búrẹ́dì sínú ẹ̀, tó bá ń pẹ́jù, búrẹ́dì yẹn á jóná.
If you put bread toaster, if you delay, the bread may be burnt.
Búrẹ́dì yẹn á máa gbóhùn rí ná. Ibi ọtí ń bake ẹ̀ gan, tí wọ́n ti ń bake búrẹ́dì yẹn, tó bá ń pẹ́jù bẹ́ẹ̀, búrẹ́dì yẹn á jóná.
Even in the bakery, If they delay, before they change
Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ bá lọ pẹ̀lú ẹ̀ wọ́n bẹ̀ torí heat tó máa jáde nínú oven.
the heat in the oven is so
Heat tó máa jáde nínú oven, heat gbóná ni, so ẹ̀ dáná lé lórí. Òpin ìyá ni.
Is the end of suffering.
Tẹ́ bá gbẹ́jà dénú oven báyìí, á fa gbogbo omi ara rẹ̀ mu, àbí bẹ́ẹ̀ kọ́?
When you put heat in the oven, it suck all the
Rèé o, tẹ́ bá gbé débẹ̀, á fà Ó lè tẹ tó bá fàájú gan, tẹ́ bá ń jẹ́, ṣe ló máa rún sí yín lẹ́nu.
fluid. Even if the thing is so long in the oven, it will just be so dry.
Tẹ́ bá jẹ́ kó pẹ́ jù, ṣe ló máa rún, kò ní ládùn mọ́. Gbogbo àǹfààní bẹ́ẹ̀ ló máa lọ.
All the benefits Before you because you
Torí ẹ̀ ti jẹ́ níyà ẹ̀dá lóró. Mo lẹ́ ṣe ẹ̀dá lóró. Tẹ́ bá fẹ́ kó ládùn, ẹ lè ṣe jọ̀bọ̀jọ̀bọ̀jọ̀bọ̀jọ̀bọ̀.
tormented If you want it to be sweet, just a little, spend a little time in the oven, then move it.
Tẹ́ bá fẹ́ dá lóró, ẹ dáná lé lórí. Òpin ìyà nìyẹn.
That is the end of suffering.
Ṣé ẹ rí ìyẹ̀fun tí ò ní kókó yẹn, Jésù Olùgbàlà?
This fine flour is Jesus.
Òpin ìyà ni wọ́n gbé sínú àgbà yẹn tí wọ́n yán nínú oven ní gbígbóná.
They fry it in the oven.
Ó dẹ̀ ti sọ nígbà tó wá sáyé
He has said it when he was
pé bí Jónà ṣe lu ọ̀sán 3, 3 nínú ẹja, ọmọ ènìyàn yóò lu ọ̀sán 3 àti òru 3 nínú ilẹ̀.
Jonah spent 3 days night in the fish. So also shall the Son of Man use 3 days and nights belly of earth.
So lẹ́yìn ìgbà tí Jésù kúkú oró lórí igi àgbélébùú,
After the sorrowful death of Christ on the cross,
ó wá lọ parí ìyà ọmọ ènìyàn.
he finished the suffering of men.
Torí òpin ènìyàn, níbi tí èèyàn ti máa jìyà,
Where man will suffer,
ibi tí èṣù fi ìpín ènìyàn sí torí pé ó ti ṣẹ̀ sí Ọlọ́run,
where Satan put the destiny of man to,
ní inú ìyà lọ́run àpáàdì.
is the suffering in hell.
Olùbẹ̀ sọ pé adarí ènìyàn búburú sí ọ̀run àpáàdì àti orílẹ̀-èdè tó kórìíra Ọlọ́run.
That is why people say the hell of wicked men and the wicked nation of nations that hated God were directed to hell.
So torí ẹ̀dá ẹ̀ṣẹ̀ tí a bá nínú Jésù Olùgbàlà,
Because of the nature of sin that was found in Jesus.
tó ru ẹ̀ṣẹ̀ wa tí mò ń sọ lánàá, tó ru ẹrù tá a lè ẹ ò bá ṣe ń darapọ̀ mọ́, bẹ́ẹ̀ la tó máa darapọ̀ mọ́ pé ó rú ìyà mi o, ìyà mi náà parí sọ́dọ̀ rẹ o.
Took our sin that was saying yesterday, he took the burden we cannot bear. As we are identified with him, so we identify with him that you carry my burden. My suffering ended in you.
Ìyẹn Ó lọ jìyà yẹn ní ọ̀run àpáàdì
That what He went to hell to suffer for us.
nínú ìbínú ńlá Ọlọ́run.
In the great wrath of God.
Bíbélì sọ pé ẹ̀nu Psalm 88.
In Psalm 88,
Ó ní ìbínú rẹ̀ lẹ̀ mọ́ mi lára kékeré.
said, "Your wrath live unto me.
Ó fi mí sínú òkùnkùn nínú ọ̀gbun.
You put me in darkness."
Àwọn nǹkan tí ayé ènìyàn kún fún nìyẹn. Ayé wa òkùnkùn níbí. Nígbà tí a bá tó kọjá, tí a bá tún kú, tí a bá tó pa ojú dé, à á kọjá sínú òkùnkùn, à á kọjá sínú ọ̀gbun, à á lọ sáwùjọ àwọn òkú, À á wà á kọjá sáwùjọ àwọn tá à ń pọ́njú tá à ń nílá.
To the gathering of death. Those who have been tormented will go to their midst.
Ogun tó ja ènìyàn nínú ẹ̀ṣẹ̀ Ádámù ní ikú.
The problem that came upon man,
Ìyapa sí Ọlọ́run, ìyà, lọ́run àpáàdì, ìyà nínú àgbàyàn.
separation from God, suffering, death, Suffering,
Ìnira lórí ilẹ̀ nínú òkùnkùn àti inú òkùnkùn dénú òkùnkùn dágbé.
torment, Oppression upon man, upon land, and moving from one darkness to another.
Ìmọ́lẹ̀ yóò ṣíji bò ọ́.
That is why I'm saying this evening that
Òdodo Ọlọ́run yóò ṣíji bò ọ́.
Overshadow you.
Kì í sí ìgbéga nínú òkùnkùn.
There can be progress or
Kì í sí ìtẹ̀síwájú kankan nínú òkùnkùn.
no progress of lifting up in darkness.
Èèyàn ò gbórí sókè nínú òkùnkùn.
One cannot be lifted up in darkness.
Fóun ló fi jẹ́ pé látòrí igi àgbélébùú bẹ̀ láti bẹ̀rẹ̀ sí parí ọ̀rọ̀ wákàtí agbára òkùnkùn.
That is why the hour of power of darkness ended on the cross.
Ìnira tó ga jù láyé lọ́run àpáàdì.
The greatest suffering is in hell.
Ara ò sí ní ọ́ níbí o. Eléyìí tó ń pè ní nira kì í ṣe nira o.
You've never experienced any suffering.
Àdúrà mi ni pé ò ní kọjá lọ sínú òkùnkùn lẹ́yìn ayé o.
My prayer is that you will not go
Ò ní kọjá lọ sínú òkùnkùn lẹ́yìn ayé o. Lálẹ́ yìí wá dára.
Pọ̀ mọ́ Jésù olùgbàlà.
This evening, come and identify with Christ.
Ọ̀dọ̀ Jésù la parí ìjà sí.
All suffering ended with
A ti dá lóró, a ò ní dá olóró.
Jesus. May you not
A ti jẹ́ níyà, a ò ní jẹ ọ́ níyà.
Amen.
Aràn lọ ní òkùnkùn ò ní wọnú òkùnkùn lọ.
Amen.
Aràn lọ ní òkùnkùn ò ní wọnú ọ̀gbun.
Amen.
Àwẹ̀ tó o bá darapọ̀ mọ́.
If you don't identify with him, don't forget.
Ẹ má gbàgbé o. Jésù ò ní kókó o. Ìtumọ̀ ní pé kò lẹ́ṣẹ̀.
Jesus has no, he has no sin, no blemish.
Kò ní ẹ̀ṣẹ̀ Torí pé ó darapọ̀ mọ́ wa.
Because he identified with us, the God look away from him.
Ọlọ́run gbójú kúrò lára rẹ̀. Ẹni bá wá darapọ̀ mọ́ nígbà tọ́lọ́run dá láre tán.
Anyone that now identifies with him, Because the eyes of God was never leave.
Torí ojú Ọlọ́run kúrò lára Jésù. Bí Ọlọ́run ṣe gbójú sí lára, Ọlọ́run á gbójú sí ọ lára.
As God focus on him, God focus on you.
Ìgbà tó wẹ̀ Ọlọ́run fojú báyìí.
When he burn our sin, God look other side.
Ìgbà tó wù òdodo, Ọlọ́run gbé mọ́lẹ̀ sí lára. Ọlọ́run bẹ́ẹ̀ sí máa kọ́ wọ́n Ọlọ́run á bá kọ́ wọ́n rìn láyé.
Become his companion.
Àdìtú tó wà bẹ́ẹ̀ nìyẹn.
That is the secret.
Tí ẹ̀ṣẹ̀ bá wà, Ọlọ́run ò ní wọ̀.
When there is sin, God will not look at you.
Wà á máa tẹnu ìyà dénú ìyà.
You'll be moving from one suffering to another.
Ẹni pé ìgbà tọ́lọ́run gbójú kò lórí igi àgbélébùú.
When God looked the other way on the cross,
Ìyà kékeré kọ́kọ́ bẹ̀rẹ̀.
A little suffering started.
Yorùbá ló sọ yẹn o. Wọ́n ní tí ìyà kékeré bá gbé ní sẹ́lẹ̀.
That's according to
Nílá.
When you are overcome by a little suffering, greater one come.
So ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìyà kékeré. Nígbà tó bẹ̀rẹ̀ pẹ̀lú ìyà kékeré, wọ́n gbà létí, wọ́n lù ú, wọ́n bọ́sọ̀ rẹ̀, ìyà kékeré nìyẹn.
He started with the little one. He was Those are the little, little ones.
Kí ni mo pè? Ẹ ìyà kékeré nìyẹn. Wọ́n gba létí, wọ́n lù lọ́kọ̀, wọ́n kàn má gbélébùú, ìyà kékeré nìyẹn.
Crucified.
Òkùnkùn kékeré ló sí lórí igi àgbélébùú ní wákàtí 3 péré ni.
There was just a little darkness on the cross.
Òkùnkùn kékeré ni, ìwọ̀nba kékeré ni.
Just 3 hours. Just 3 hours.
Ìyẹn fi ìrìn àjò tí ọmọ èèyàn rìn lórí ilẹ̀.
Just that one show the journey of man upon the land.
Ẹni pé nígbà tí ẹ̀ṣẹ̀ lọ́lọ́run tójú ẹ̀ báyìí. Ọlọ́run ò wó bẹ̀.
When that happened, God didn't look at the place.
Ọlọ́run ò wó bẹ̀. Ó dé àdúrà rẹ̀ ò gbà.
He cried. Even the prayer was not answered.
Ọlọ́run ò wó bẹ̀.
God didn't look at him.
Tó o bá ní Ọlọ́run ò wọ́, kò lè wọ́.
You say God is not looking at you, he can't look at you.
Ó dìgbà tó bá darapọ̀ mọ́ Jésù olùgbàlà.
Until you identify with Christ.
Ó dìgbà tó bá darí ibi ayé rẹ̀, tó darí ẹ̀ṣẹ̀ rẹ̀ sọ́dọ̀ Jésù, Ọlọ́run tó wọ̀ ọ́.
Until you direct all your evil, all your sin upon him.
Ìgbà yẹn ló tó máa kí tọ́lọ́run dá ọ lóhùn.
Then God will look at you. It was then you can cry and God will answer.
Ẹlòmíì bínú kò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ọlọ́run rí báyìí.
Some people decided not to go to church again.
Ọlọ́run rí báyìí. Kò lè dá sọ̀rọ̀, kò lè dá sọ̀rọ̀.
That God did not intervene in their case.
Ó kàn máa jìyà kú lórí ìbínú ọ̀sán.
You will just suffer in vain.
Ó kàn fẹ́ kúkú ìyà.
You just want to die in vain.
Ẹlòmíì gan, á ní Ọlọ́run rí Ọlọ́run ọlú Ọlọ́run wo ni? Ṣé ó rí gbogbo bí kan ṣe Kò lè dáná fún gbogbo àwọn Buhari, àwọn gbogbo tó ń dáná
Some people will be saying, what type of God is Why can't he burn all the people that are ruined this, that are destroying this nation?
Torí Ọlọ́run fẹ́ kẹ́nikẹ́ni kó.
God will never burn them because he didn't want anyone to perish.
Wọ́n ní wọlé abẹ́ eléyìí, mo ń ṣiṣẹ́, mo ń ṣiṣẹ́, mi ò rí owó iṣẹ́ gbà, mo ń ṣiṣẹ́, Ọlọ́run dẹ̀ wò wọ́n.
And God was looking at them.
Ẹgbẹ́ ẹgbẹ́ bá sọ̀rọ̀ Bíbélì, wà á kú sínú ìyà tó bá gba Jésù.
Don't talk to me, don't talk to me. Time of Bible, you die.
Ó kàn sínú akátá òun halẹ̀.
You are only threatening.
Ó fẹ́ jìyà pa, ó fẹ́ jìyà pa ọ́.
You just want to die
Ìyà kékeré lórí yẹn o, kékeré lórí. Ọlọ́run ò wọ́ ẹ́ o, Ọlọ́run ò rí ọ o.
God is not seeing you.
Ó máa rí ọ tó bá gbọ́wọ́lé Jésù.
See you.
Ohun tó ń wò mọ́ tí ò dé ìjẹ́ kó parun ni pé ó mọ̀ pé ó máa dá fún ọ pé ìjọ kan mo máa gbọ́mọdé ìdíje, ìjọ kan ọmọdé máa gbórí sókè, ìjọ kan máa dá fún ọ.
One day.
Ìyẹn la fi ní ká wá bá yín ládùúgbò tá a wọlé wá bá yín.
That is why we come to this area.
Pé Ọlọ́run nírètí lé ọ lórí.
That God is still That you will not die in this You won't die.
Pé ò ní kú bó ṣe wà yìí. Ìyà ikọ́ ló máa pa ọ́. Wàhálà ikọ́ ló máa pa ọ́. Pé ẹ lọ ṣe fílọ̀ fún wọn. Ẹ lọ ṣe fílọ̀ fún wọn. Ẹ fi mí hàn wọ́n.
Show me
Bí ẹ bá ti fi mí hàn wọ́n, máa gbójú sí wọn lára. Lẹ́ẹ̀dì alẹ́ Olúwa yóò gbójú sí ọ lára. Mo tó gbé wa wá bínú yẹn.
That is the purpose of our coming here.
Tó máa ṣe kọ́ńtù kọ́ńtù Ẹ má ka Bíbélì ètí mi.
But for you to be bragging, don't read Bible.
Ẹ má sọ̀rọ̀ Ọlọ́run létí mi.
Don't talk about God.
Òkùnkùn ní bá ọjà.
He will not fight you.
Ilẹ̀ ò ní lanu kó gbé ọmọ.
And the land will not open.
Tó bá jẹ́ lanu kí lè lanu kò ní lanu kó gbé ọmọ.
Land will not open its mouth to swallow you because you are a good child.
Torí ọmọ gidi ni ọ́. Ọlọ́run ń retí ọjọ́ tó máa dá fún.
God is expecting today it will well with you.
Sọ bẹ́ẹ̀, ó máa dáa fún
Ó máa dára fún mi.
Ẹ̀kọ́ ló máa pa mí ní mo sọ.
Ìgbà yìí kọ́ ló máa pa mí.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Ìgbà tó wá kúrò nínú òkùnkùn kékeré wákàtí 3.
When that 3 hours darkness,
Ó wá lọ sínú òkùnkùn ńlá.
he descended down to the great
Inú òkùnkùn biribiri nínú ọ̀gbun láàrin àwọn òkú.
in hell among dead.
Ó ṣẹ̀ṣẹ̀ ń jìyà gẹ́gẹ́ bí ẹsẹ̀ ìkẹrin tí
Started
Ìbínú Ọlọ́run lẹ̀ mọ́ ọ lára lára. Ó lẹ̀ mọ́ Ọlọ́run bínú lọ́wọ́, ó ní lára lọ́wọ́, ó ń jẹ́ níyà lọ́wọ́.
He was tormenting him.
Òpin ìyà nìyẹn.
That is the end of
Bí ẹnikẹ́ni bá dákẹ́ lórí ilẹ̀ tí ò ní sẹ́ni tó mọjọ́ tó máa dákẹ́.
If anyone which no one knows.
Bí ẹnikẹ́ni bá dákẹ́ lórí ilẹ̀ láti ìgbà tí Ádámù ti kó wa sínú ẹ̀ṣẹ̀.
If anyone should die ever since Adam led us astray.
Bí ẹnikẹ́ni bá ti dákẹ́ lórí ilẹ̀ tí ọwọ́ Jésù ò sí lára rẹ̀, tí Ọlọ́run ò gbójú sí lára, á darí ẹ̀ sínú ìyà yẹn.
If anyone dies without the hand of Christ upon him, God is not he will be directed into suffering.
Ibẹ̀ ló máa wà títí àfi wọnú adágún iná.
He will be there and from there to hell.
Ìyẹn ò ní jẹ́ ìpín tìrẹ ní gbogbo alẹ́ Nínú ìnira, nínú ìyà, nínú ọ̀gbun.
That will not be your portion in Jesus' name. In affliction, in tormenting,
Ọlọ́run ṣètò pé bí ẹnikẹ́ni bá ti wá wá sọ́dọ̀ Jésù rẹ̀, ìyà rẹ̀ á parí.
God has his plan. Once anyone comes to Christ, then end of suffering.
Lálẹ́ yìí kò gbọ́ wọlé pé torí tèmi àjọ lọ ọbẹ̀ ni.
Identify with him that we went down there together.
Gbogbo tó bá ń ṣe ọba ìtara bá ń yọ tó rò pé ó ń pè ní ìyà, ẹnu ẹ̀ ló máa fi sọ́tọ́ lọ́rùn á gbọ́.
Whatever happened to you that you call suffering, you will
Bàbá, ó parí ìyà lórí Jésù olùgbàlà.
God will listen to you that you end suffering ended upon Christ.
Ó pé ìyà nìyẹn.
That is the end of suffering.
Jẹ́ kí n béèrè ìbéèrè yìí.
Let me ask you this question.
Tó bá rí ẹnìkan láyé tó jẹ́rú ìyà tí Jésù jẹ kó jẹ́
If you see someone that ever suffer like Christ, let me know.
tó jẹ́rú ìyà tó jẹ.
That ever suffer like Christ.
Gbogbo ìyà pátá, gbogbo ìyà tó máa jẹ́ ọmọ ènìyàn pátápátá ní àkójọpọ̀ lábẹ́ kó lè lórí.
All All suffering that man passed through was gathered together.
Wọ́n ló wá máa wá dára rẹ pọ̀ mọ́.
You are the one that we are in.
Ìyà tèmi parí sọ́dọ̀ rẹ.
My suffering end in you.
Ee.
My suffering end in Christ.
Ṣe lórí ẹsẹ̀ níṣẹ́jú méjì.
Rise up on your feet.
Mi ò ní ru ìyà mọ́.
I will no more I will no more enter into suffering.
Mi ò ní wọnú ìyà lọ. Ìwọ ló rú ìyà mi.
You carry my suffering.
Ìwọ ló rú ìdájọ́ mi.
You carry away You carry all my suffering.
Ìwọ ló rú ìyà mi. Tó ìyà mi parí.
Therefore, end my suffering.
Ìyà mi parí sọ́dọ̀ Jésù.
My suffering ended with Christ.
Bẹ́ẹ̀ ni ìgbà tó ń jìyà ó gbé mi sípò àjọ jìyà papọ̀.
When he was suffering, I was in his belly.
Mi ò ní
We suffer together. I will no more suffer.
Torí òtítí Olúwa àti olùgbàlà mi.
Because you are now my Lord and my Savior.
Mi ò ní jìyà mọ́.
I will no more
Mi ò ní wọnú ìyà mọ́ lẹ́yìn ayé.
Enter into suffering.
Ìyà mi parí sọ́dọ̀ wọ Jésù olùgbàlà.
Suffering ended with you, Christ.
Ó gbé ìyà nìyẹn.
That is the end of
Ìyà ò ní bá mi sí mọ́.
I will no more suffer.
Mi ò ní wọnú ìnira lọ mọ́ lẹ́yìn ayé.
Enter into suffering after the world.
Mi ò ní wọnú ìdájọ́ mọ́ lẹ́yìn ayé.
Enter into judgment.
Ìyà mi parí o. Ìyà mi parí o.
End of my suffering.
Gbogbo ẹni tó ń kọ̀wé ìyà, mo ní ìyà mi parí.
All those who are written
Gbogbo tó ń gbogbo pé mo máa jìyà, ìyà mi ti parí. Ìyà mi parí, mi ò jìyà mọ́.
Suffering.
Àti darí àparí ìdájọ́ àti ìyà sínú Jésù olùgbàlà.
Suffering ended with Christ.
Bí ẹ ṣe pàdé ìyà, ìyà ò ní wọnú ayé mi mọ́. Ẹ̀yin tó kọ̀wé ìyà, mi ò jìyà mọ́.
Those who are written
Jésù rú ìyà mi. Jésù rú ìnira.
Jesus done my
Jésù rú ìdájọ́ mi. Mi ò ní rú ìdájọ́ mọ́.
I will no more be No more carry No more carry I will not I will not be judged.
Mi ò ní rú ìnira mọ́. Mi ò ní rú ìnira mọ́. Mi ò ní rú ìnira mọ́. A ò ní dá mi lẹ́jọ́ mọ́. Jésù di Olúwa àti olùgbàlà mi lónìí.
Oh, my Lord and my
Mo darapọ̀ mọ́ Jésù Olùgbàlà. Mo bọ́ lọ́wọ́ ìyà. Mo bọ́ lọ́wọ́ ìnira.
Free from affliction.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
In Jesus' name.
Bí ẹ ṣe wí bẹ́ẹ̀ náà lórí.
As you profess
Tí Olúwa lẹ ti ń sọ.
because you are saying it.
Ẹ ti darapọ̀ mọ́ Jésù àpọ́sítélì jẹ́wọ́.
You identify with Christ our
Tí Jésù jẹ́lẹ̀ ń jẹ́wọ́ yẹn. Tí Jésù ṣẹlẹ̀ ń jẹ́wọ́ yẹn. Bẹ́ẹ̀ ni kó rí fún ní orúkọ Jésù. Amen.
Amen.
Jókòó lábẹ́rẹ́.
Under that.
Ìmọ́lẹ̀ mi dé. Sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀.
My life.
Ìmọ́lẹ̀ mi dé.
Ẹ ṣe Bíbélì kò mọ̀. Wọ́n sọ àsọtẹ́lẹ̀ yẹn fún Ísírẹ́lì.
It was a prophecy for Israel.
Ìsọtẹ́lẹ̀ yẹn ló ṣẹ mọ́ wa lónìí.
It became upon us.
Ísírẹ́lì ò tí ì rí. Ẹ̀sẹ̀ chapter 6
Israelites are yet to see.
ẹsẹ̀ kẹ́ni.
Ìwé Àìsáyà orí 60 ẹsẹ̀.
Wọ́n ní dìde tan ìmọ́lẹ̀ torí ìmọ́lẹ̀ rẹ̀ dé. Kò tí ì ṣẹ mọ́ wọn lára.
It's yet
Ìyẹn ló ṣẹ lọ́jọ́ àjíǹde fún gbogbo ẹ̀yin tó bá ti Jésù lónìí.
That was
Dìde tan ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ rẹ̀ dé.
Amen.
Sọ bẹ́ẹ̀, ìmọ́lẹ̀ mi dé.
Ìmọ́lẹ̀ mi dé.
It has come.
Ìmọ́lẹ̀ mi dé.
My
Ìmọ́lẹ̀ mi dé.
Ògo Olúwa yọ lára mi.
Ògo Olúwa yọ lára mi.
Mo lè sọ ògo Olúwa yọ lára mi.
Ògo Olúwa yọ lára mi.
Ìmọ́lẹ̀ mi dé.
Ìmọ́lẹ̀ mi dé.
Bíbélì.
Dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé.
Bẹ́ẹ̀ni, mo ti sọ àkórí ẹ̀kọ́.
Ọbẹ̀ mi ò wọlé mọ́.
Mi ò wálẹ̀ mọ́ lórúkọ Jésù.
Mi ò ní wọnú kòtò mọ́.
Mi ò wọnú kòtò Ayé mi ò wálẹ̀ mọ́ lórúkọ Jésù.
Ayé mi ò wọlé mọ́. Ayé mi ò wọlé mọ́.
Ayé mi ò wálẹ̀ mọ́ lórúkọ Jésù.
Fall anymore.
Arise from the depression and prostration.
Ẹ̀rí gbogbo ibi tí ayé ẹ̀ ti ń lọlẹ̀ tó ṣe lọ tó tí ò sí ó ń fún ọ lọ.
All where your life Crawling.
Ìgboyà di Jésù mú lálẹ́ dídé.
Hold on to Christ.
Dídé kó dì mọ́ Jésù, dídé kó fẹ́ sọ pé Jésù ìwọ lolúwa.
Hold on to Christ. Confess You are my Savior.
Jésù ìwọ lolùgbàlà mi. Ìmọ́lẹ̀ mi ti dé.
Light has come.
Ògo Olúwa yóò yọ lára mi.
Glory of God will manifest in your life.
Ìjọ ẹ̀kọ́ bíbẹ̀ ní gbólóhùn méjì.
Profess it. Confess it in 2 minutes.
Ìmọ́lẹ̀ mi dé.
My The glory of God will be manifest in my life.
Ògo Olúwa ó yọ lára mi. Ìmọ́lẹ̀ mi dé. Ògo Olúwa ó yọ lára mi.
The glory of God will
Ògo Olúwa ó yọ lára mi.
The glory of God will manifest in my life.
Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní agbára.
In Jesus' name, our Lord, we pray.
Ayé tẹ̀bá ń kà á lọ. Wọ́n ní ayé kún ẹ̀jẹ̀ ká.
Nítorí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀.
For behold,
Yes, gbọ́.
darkness shall cover the earth.
Gbogbo ènìyàn ló wà ní òkùnkùn.
Àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn.
And dense darkness
Ẹ gbọ́ bẹ́ẹ̀ bọ́bá ṣe sọ bẹ́ẹ̀ yẹn kó mọ̀ pé kìí ṣe pé mò ń dánu fún ọ.
Not that I'm not
Òkùnkùn biribiri bo kí ni àwọn ènìyàn.
Pass all men.
Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ.
Òkùnkùn biribiri wà gbogbo ayé, biribiri wà lórí àwọn ènìyàn.
Darkness is upon all men.
Ó sì dípò àwọn ènìyàn.
Overshadow them.
Òkùnkùn gbé àwọn ènìyàn wọ̀.
Darkness
Òun ló ní kálukú ṣe ń nawọ́ tí ò lè dìde.
That was why they were struggling to prevail.
Wọlé.
Everyone were crawling.
Oníkálukú dorí kodò.
They all bound down.
There can be no progress in darkness.
Kò lè sí ìtẹ̀síwájú nínú òkùnkùn.
There is no uplifting where there is darkness.
Kò sí ìgbéga níbi tí òkùnkùn bá ti jọba.
Darkness is full of confusion.
Òkùnkùn kún fún ìpòrúurú.
Àtúkúlẹ́kú ló wà ní òkùnkùn.
You will be rising, you will be falling and falling.
Tí ojú bá ṣúgbà ẹ̀kọ́ máa sinna níbi kó jẹ́ òkùnkùn bọ́m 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 bọ́m.
Read
Gbogbo àwọn òyìnbó ló máa bá àkọlù àga.
All those who are sitting
Àgbà ojúkù wa gbẹ̀gẹ̀.
Their feet against
Àtúkúlẹ́kú ẹlòmíà irin agbárímọ́rin.
Some will even hit their head.
Òfin tó tó lè ṣẹlẹ̀ nínú òkùnkùn.
And not everything can happen in Even the spirit will start The evil spirit will be playing as life.
Àwọn ẹ̀mí á máa jẹun. Àwọn ẹ̀mí èṣù á máa ṣeré bó ṣe wù wọ́n. Tó bá jẹ́ ń jẹ́ ọ́, òkùnkùn bo ayé mọ́lẹ̀ biribiri.
Darkness
Tó dájà àjẹ́ tó wà nínú ilé yín, ilé yín wà nínú òkùnkùn.
That the witches
Ìwọ gan dájẹ́ ń jẹ, òkùnkùn bò ọ́ mọ́lẹ̀. Mo ló bò ọ́ mọ́lẹ̀.
Witches are being consumed.
Tó bá ti rẹ́ni dájẹ́ ń jẹ, òkùnkùn ló bò mọ́lẹ̀.
Anyone that is being consumed by
Tó bá ti rẹ́ni tí àjẹ́ ń jẹun lára rẹ̀, òkùnkùn ló bò mọ́lẹ̀.
is in darkness.
Torí inú òkùnkùn làjẹ́ ti ń jẹun.
Because witches do eat in the dark.
Kì í dúró náà mọ́lẹ̀.
They can't They can never come near the light.
Kì í fún mọ́ mọ́lẹ̀. Kì í fún mọ́ mọ́lẹ̀.
They will never come near the light.
Tí mọ́lẹ̀ bá ti rí, àjẹ́ á sá
Once there is light, witches will fly away.
Abẹ́ni wọn kan máa jẹun lọ́sàn-án.
Have you ever seen them eating?
Ó bá alájẹ tó ń rìn lọ́sàn-án ni.
You see witches?
Òun náà ṣiṣẹ́ wọn. Inú òkùnkùn ni wọ́n ń gbé. Tó bá ti ń jẹ ọba yìí, inú òkùnkùn ló wà, ló bọ̀.
If you are being consumed witches, it means you are in darkness.
Ògo Olúwa yóò yọ lára rẹ̀.
Manifest in you.
Ògo ńlá ni.
It's a great glory.
Abẹ́rẹ́ Ísírẹ́lì nígbà tá ń kọjá nínú aginjù.
Don't you see
Ọ̀wọ́ iná àti àwọsánmà ló ṣíji bò wọ́n.
Wilderness. The pillar of light with them.
Ibi ò lè bá wọn. Ògo Olúwa nígbà yẹn, ògo tó ń kọjá lọ.
The glory of God that was passing by there.
Ògo tó ń kọjá lọ nígbà yẹn.
It was the glory that was passing by.
Wọ́n lónìí tí ẹ bá ti wọnú Jésù
But now when you are Christ Jesus,
wàá máa wo Olúwa láìsí ìbòjú.
you'll be looking at Christ without Your glory starts.
Ògo rẹ bẹ̀rẹ̀. Sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀, ògo mi bẹ̀rẹ̀.
Ògo mi bẹ̀rẹ̀. Ògo mi bẹ̀rẹ̀.
Inú ògo dénú ògo, sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. Ẹ máa wo Olúwa láìsí
God without
Ẹ máa tinú ògo dénú ògo.
Glory.
Ṣé Bíbélì ni mò ń kà sí ọ?
Do we understand?
Ṣé ó wọ̀ létí?
Do you understand what I'm reading?
Ṣé o gbàgbọ́?
Do you believe it?
Tí o bá gbàgbọ́, wàá sọ.
If you believe it, you
Sọ bẹ́ẹ̀, ògo mi ti bẹ̀rẹ̀.
Ògo mi ti bẹ̀rẹ̀.
Ògo mi ti bẹ̀rẹ̀.
Ògo mi ti bẹ̀rẹ̀.
Ẹ̀ ń tó mọ́kò wá ní àpótí ẹ̀rí.
What brought about
Ọ̀rọ̀ Ọlọ́run tí àpótí aláyà lóògó máa ń wá kiri. Ibi tí a bá ti rí àpótí ẹ̀rí, ògo á ṣe ìdìbò.
Looking for.
Ó ní ògo sí ìdìbò ìdí àánú.
Glory overshadow
Ògo sí ìdìbò ìdí àánú. Ibi tí àánú ni àpótí wà ń bẹ̀. Àpótí yẹn ni akọ wà láàbẹ̀.
The Ark of Covenant is in the
Ọlọ́run wá kò ní àpótí.
God is no more in that ark.
Ó nínú orílẹ̀ mi yóò kọ ọ̀rọ̀.
He said, "I will write my word to you."
Bẹ́ẹ̀ kọ́ o, kẹ́kẹ́ kọ́ sí ọ.
Gbogbo ẹ̀ tó bá ti gbọ́rọ̀ tọ̀rọ̀ wọlé.
Once you heard the word and the word enter.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ògo rẹ̀ bẹ̀rẹ̀. Sọ bẹ́ẹ̀.
Started.
Mo ti gbàgbé ṣùgbọ́n ògo mi bẹ̀rẹ̀. Mo gbọ́ ọ̀rọ̀ ìrere, ògo mi bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ ìrere, ògo mi.
Àwọn àtinú ògo dénú ògo. Tinú ògo dénú ògo.
Inú ògo.
Kọ́ríńtì kejì orí kẹta ni mo kà sí ọ yẹn.
That is
Àwa ń wo Olúwa láìsí ìbòjú.
We are looking at God
Pé nínú kéde àwòjì.
Just like
Bí ẹ bá ti ń wo Jésù, òní Jésù là ń gbé fún yín.
Once you are looking at Christ, Once you are understanding Christ,
Tó Jésù bá ti ń yé yín, fi tẹ́kọ̀ọ́ ń yé yín. Tí èṣù dá gbogbo ẹ̀ tó bá ti ń bẹ̀rù èṣù ká ń bẹ̀rù ká jẹ má jẹ jẹ́ ìwé wọnú ògo. Bẹ́ẹ̀ bá ṣe ń rí Olúwa sí, tẹ̀ ń rí ìṣẹ́gun Jésù sí, làá máa rí yípadà from one glory to another.
Transforming your life from one glory to another.
Bá mi kọ orin mi yẹn, I can see.
The angels of the Lord, rewriting my story from glory to glory. I can see the angels of the Lord, rewriting my story from glory to glory.
Ẹ ṣe, ògo Olúwa yóò yọ lára rẹ̀.
Glory of God will manifest in you.
Òkùnkùn bo ayé.
The world will
Ògo tiẹ̀ bẹ̀rẹ̀ ni mo ní kó o máa wí lọ.
Ògo tèmi bẹ̀rẹ̀. Ògo tèmi bẹ̀rẹ̀.
Ògo Olúwa yóò máa yọ lára mi. Màá máa tinú ògo dénú ògo.
From one glory
Wọ́n máa
Ògo mi ti bẹ̀rẹ̀.
Lórúkọ Jésù.
Àwa máa tinú ògo dénú ògo ní.
Jésù, ògo Lórúkọ Jésù.
to another.
Ògo tèmi bẹ̀rẹ̀.
Ògo tèmi bẹ̀rẹ̀. Ah, mo máa ti inú ògo dénú ògo ní orúkọ Jésù, ògo mi bẹ̀rẹ̀.
Jésù Olúwa wa ní agbára.
Amen.
Ìdí ẹ̀ ni wípé òkùnkùn tó bo ayé mọ́lẹ̀.
That encompass
Ẹ jẹ́ kí n lọ sí méjì kan. Ẹ jẹ́ kí n lọ sí méjì kan. Ẹ jẹ́ kí n Sáàmù ẹ̀ náà. Psalm 18 verse 28.
Orin Dáfídì orí ẹsẹ̀ 28.
Á jẹ́ kí mi yé wa kí n mú ní kékeré ẹsẹ̀ tá a mọ̀ ni.
Nítorí ìwọ ni yóò tan fìtílà mi.
Ọlọ́run á tan fìtílà, ó ti tan fìtílà mi. Wọ́n ṣe kó ṣẹ̀ṣẹ̀ fẹ́ tán. A ti tàn nínú Jésù.
It has been
Òkùnkùn bo ayé. Ṣùgbọ́n Ọlọ́run fún wa ní fìtílà tó fi la ayé kọjá.
God give you the light to pass through the world.
Ṣé Bíbélì yé mi?
Olúwa Ọlọ́run mi yóò tan ìmọ́lẹ̀ sí òkùnkùn mi.
Òkùnkùn tó wá bò ọ́ yẹn, Ọlọ́run wá ṣe kí ni? Ó ta ìmọ́lẹ̀ sí òkùnkùn mi.
God
Lord, you have brought light to my life.
Ó parí.
My God, you light up my darkness.
Ìmọ́lẹ̀ wọnú ayé mi.
Ìmọ́lẹ̀ wọnú ayé mi.
Ìmọ́lẹ̀ ti wọnú ayé mi.
Ìmọ́lẹ̀ ti wọnú ayé mi.
Ó rí Pétérù nínú òkùnkùn nínú àwọn ni.
Don't you see?
Ìmọ́lẹ̀ Olúwa ṣíká. That's Acts 12:7. Ìmọ́lẹ̀ Olúwa ṣíká.
The light of God surrounded him.
Bí ìmọ́lẹ̀ ṣe ṣíká báyìí, ìdè já.
As the light surrounded him, Chain broke.
Ògo Olúwa ṣíjìbò.
The glory of God overshadowed him.
Gbogbo tó di ọkọ máa já
All that chain
Kó máa já pátápátá.
Let them be broken in the name of Jesus.
Ìmọ́lẹ̀ ti dé.
The light has come.
Ògo Olúwa yóò máa yọ lára
Glory of God will manifest in you.
Torí pé òótọ́ fìtílà mi gbé sókè kí n bọ̀.
Ó fìtílà mi. Jésù tẹ́lẹ̀ sábà kan mi, ó tán fìtílà mi.
Tán.
Ó tán fìtílà mi. Ó tán fìtílà mi. Jésù tẹ́lẹ̀ sábà kan mi, ó tán fìtílà mi.
Sọ bẹ́ẹ̀.
Ó tán fìtílà mi. Ó tán fìtílà mi. Jésù tẹ́lẹ̀ sábà kan mi, ó tán fìtílà mi. Ó tán fìtílà mi. Ó tán fìtílà mi. Jésù tẹ́lẹ̀ sábà kan mi, ó tán fìtílà mi.
Ó wá.
Ó tó. Ó tó. Jẹ́ kí n tẹ̀síwájú. Ìdí tó fi máa gbórí sókè. Òkú ò gbórí sókè, alàyè ló ń gbórí sókè.
Never be lifted up, but the alive, living ones.
Oh. Mósè sọ bẹ́ẹ̀.
Mósè.
Mósè nípa bàbá.
Live through Christ.
Mósè nípa bàbá.
Live through Christ.
Ó Mósè nípa bàbá.
Live through Christ.
Nípa bàbá.
Ẹ̀mí ló ń sọ ní di alààyè.
That make one alive.
Ó ní ọ̀rọ̀ tí mo sọ fún yín.
The word I said
Ẹ̀mí ni, ìyè ni.
They are alive and they are
Torí Ọlọ́run ti rán ọ̀rọ̀ sí wa.
Their life.
Ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi, tó bá gba ẹni tó rán mi gbọ́, ó ní ẹ̀yin ọmọ Ọlọ́run.
Send the word unto us.
Ìyè tí kò ní pẹ̀kun.
Ó wá lẹ́nikẹ́ni tó bá jẹ mí, tó mu ẹ̀jẹ̀ mi, yóò yè nípa mi. Gẹ́gẹ́ bí mo ti yè nípa bàbá, òun náà yóò yè nípa mi. Mo wà láàyè nípa Jésù Olùgbàlà.
I'm alive through Christ.
Sọ bẹ́ẹ̀, mo yè nípasẹ̀ bàbá.
Live through Christ.
Mo yè nípasẹ̀ Jésù Olùgbàlà.
Nípasẹ̀ Jésù Olùgbàlà.
Shout hallelujah.
Hallelujah.
Kò ṣe pé mo ní ìyè nìkan, mo wà láàyè.
I'm alive.
Kí ni mo ní mo ṣe àwé? Mo wà láàyè. Òkú òyìn ni Ọlọ́run.
Dead cannot praise It's only the living ones that can worship Him.
Alàyè ló ń jọ́sìn. Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
He digress.
Lẹ́yìn yabara.
He digress.
Lólóbùkún lè sùn nítorí bá ti ń sọ ló máa rí gbà.
Because Satan is wicked.
Àṣèjì òkun ni bàbá. Ṣùgbọ́n ìyè ló fún wa. Kí mo ló fún wa? Ìyè. Tí a wà láàyè títí.
That we should live forever.
Kẹ́kọ̀ọ́ bá débẹ̀ lálẹ́, màá sọ, tí ò bá débẹ̀, máa bá mi nínú ẹ̀kọ́ mi.
If you are able to get there, this
Ó gba agbára lọ́wọ́ ẹni tó gbé ikú ní ọwọ́.
Holding the dead.
Nígbà tó fún wa ní ìyè tán, tó tàn mọ́lẹ̀ sí wa.
After giving us life, show his light to us.
Tó ní yé, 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 yé.
Live, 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 live.
Ó gbé wa dìde.
Lifted up us all.
Bíbélì ni ó pa ikú rẹ̀.
Bible said the council
Ìparun àwọn àpáàdì ó parẹ́.
The
Lùkúlùkù tó ń jà kò ní jà lórí ayé rẹ̀ mọ́.
Death will never come upon you.
Ọjọ́ gígùn wà nínú ètò Ọlọ́run fún wa.
There is longevity for us in the plan of God.
Àṣìṣe ògùn ni bàbá.
Those can do and undo.
Ẹlòmíì lè kú at an early age.
Any
Ọmọdé lè kú, ọba àṣìṣe òwú ni.
A young man can die.
Ìdí tó fi lọ, a ò lè kú èrè ọ̀nà.
The reason for that, no one can
Ṣùgbọ́n kì í ṣe ètò Ọlọ́run tí gbogbo wa ṣẹ́kù.
But it's not the plan of God that we die prematurely.
Ọlọ́run ò ní lẹ́tọ̀ọ́ tí gbogbo wa ṣẹ́kù.
God has no plan For man.
Jésù. Jésù rọ́pò mi.
Ní gbogbo ọ̀nà òsì ní àrùn rẹ̀ mi. Òkèèrè tẹ̀lé sílẹ̀ nítorí mi. Òsì tí tẹ̀lé sílẹ̀ padà ní.
Ìtò mú wa ni pé ká bá ń gbé títí.
What he brought was to forever.
Tó bá jẹ́ pé kí a bá ń gbé títí ni nìkan.
Is for us to
Ìjọ tí a gba Jésù ló máa mú wa lọ lórí ilẹ̀.
He should have taken us away the day we were saved.
Ṣùgbọ́n Ọlọ́run ní ìkànsọ́kàn jù bẹ́ẹ̀.
God has something better.
Ó ní ìkànsọ́kàn jù pé ká gba Jésù báyìí. Ká tó ká tó kẹ́.
He has
Òun ló ṣe ṣẹ́kù.
That was why Jesus died prematurely at age 33.
Alẹ́ lẹ́ni tí ò tó bẹ́ẹ̀ yẹn. Tọ́lọ́run á ká fún ẹ̀.
Not even that age.
Táàmù ẹ̀ lọ síbi ìsinmi. Ìwé ń lọ, àgbà ń lọ síbi ìsinmi.
Both young and old can die. But one thing is, we have life.
Ṣùgbọ́n kì í ṣe pé tí gbogbo wa dorí kodò báyìí.
Not that we should all bow down.
Kí ikú máa jẹun lọ.
For them to be feeding on us.
Ikú ò ní jẹun lára rẹ̀.
Bẹ́ẹ̀.
You.
Tí Ọlọ́run ṣe ìyẹn pa nínú ètò ìgbà.
God has completed that.
A lè pẹ́, a tún lè má pẹ́ níbí.
We may be
Ṣùgbọ́n ibi tí a ti pẹ́ jù láyérayé.
Beyond, but where we will stay for long is
Ó ní mo pè é. Ó ní mo pè é.
Ayérayé.
Bó o bá pẹ́ díẹ̀ sí níbí, dúpẹ́.
If you last a long time here, thank God.
Bó bá tún lẹ́ni tó kọjá lọ ní kékeré, àyìn lọ́hùn lógo.
We have some that die
Kókó tó ga jù ni pé ó fún wa ní ìyè.
The greatest thing is God has no power over us.
Ikú ò ní agbára lé wa lórí mọ́. Kí mo ní kú òṣè.
Lágbára lé wa lórí mọ́.
Má ṣinú rò.
Don't ever
Mo tún yà bàdà. Má ṣinú rò.
Don't miss.
Bóyá ẹnìkan lọ ní 20 years.
Maybe
Ẹnìkan lọ ní 10 years. Má ṣinú rò.
Don't misthought or misthink.
Èṣù ò lè pa ẹnikẹ́ni tó bá ti ní ìyè.
Satan cannot kill anyone that Witches cannot consume anyone that God can harvest anyone anytime.
Àjẹ́ ò lè jẹ́ ẹnikẹ́ni tó bá ti ní ìyè. Ọlọ́run lè ká aṣọ ohun tó wù ní ìgbàkúgbà tó bá wù kó mú kẹ́ lọ́dẹ. Oko ni ayé.
The world is filled.
Kí ni mo wí?
This world is filled.
Bàbá àgbẹ̀ lè lọ sínú oko.
The
Èso tó bá wù ló lè ká ní oko.
To the field anytime and harvest anything anytime.
Tó bá wù ló lè ṣe inú oko rẹ̀.
He can harvest anything anytime.
Kò má ṣinú rò. Má kọsẹ̀ o.
Don't Don't stumble.
Má kọsẹ̀ o. Bóyá àbúrò ẹ lọ ní kékeré, má kọsẹ̀ o.
Your younger brother died prematurely.
Bóyá ẹ̀gbọ́n ẹ tó kú ní kékeré, má mọ̀ kọsẹ̀ torí pé ó kọjá lọ o. Bàbá rẹ̀ ṣe yóò wù ní tó lè ṣe ló lè ṣe nínú ilé rẹ̀.
Do and undo.
Kókó ẹ̀ ní pé kó níyì, kó níyì.
Such people must have life that they may get to the place.
Inú ìyà ayérayé lènìyàn ò gbọ́dọ̀ wọ̀ mọ́. Ìyẹn ni mo ló parí àti ìyà ibi àti ìyà ayérayé ìyà rẹ̀ parí.
So the suffering of fear and that of everlasting suffering
Tó o bá ti jẹ́ kínú ẹ dùn, tó o ro tó o sínú rò tó o kọsẹ̀.
When once you are You don't
Ó lẹ́ni tó súnmọ́ tímọ́tímọ́ tí a káfù ẹ̀.
Maybe someone very close to die.
Mo ti fọ́. Ìyà rẹ̀ parí.
I told you.
Ìwọ tó wà lẹ̀, ìyà ò ní jọ torí pé ẹni yẹn kọjá lọ.
You that you are alive, you will never suffer because that person die.
Kí ayọ̀ jọ. Ó ní jìyà lórí ẹ̀ mọ́.
Worship God will upon the land.
So má ṣinú rò.
Don't ever think Don't think wrongly.
Má ṣinú rò rárá. Ó sọ nǹkan nù.
You lost nothing.
Ẹni tó lọ ní kékeré àtẹni tó lọ lágbàlagbà tó súnmọ́, ó sọ nǹkan nù.
The person that died I told you, you lost That God is
Ọkẹ́ ẹ lọ lọ́hùn wò. Òun mo ṣe ní kó o sí ìrònú rẹ̀ padà kó bá ẹ̀kọ́ mu nínú ẹ̀kọ́. Tó bá tẹ̀ sọ tí Bíbélì sọ nípa rẹ̀.
If you profess
Ayọ̀ ló máa fi nínú ayé kọjá.
You will be passing through this world joyfully.
Má torí burúkú mọ́ra rẹ̀.
Don't call bad luck with yourself.
Yóò dáa fún mi lórúkọ Jésù.
Amen.
In Jesus' name.
Mo yàbàrà dé bẹ́ẹ̀ ni.
It's just a digression.
Tó mo wà láàyè nípa bàbá.
I live.
Mo wà láàyè nípa bàbá. Mo wà láàyè nípa bàbá. Mo wà láàyè nípa bàbá.
Ṣé ẹ rí ìgbà tí Ọlọ́run parí iṣẹ́ yẹn?
When God complete the work,
Ó wá gbé Jésù dìde.
He lift up work.
Iṣẹ́ wo ló parí?
Which work did he finish?
Pé ìdájọ́ ò ní sí lórí rẹ mọ́.
That the judgment is no more upon you.
A ò ní dá ọ lẹ́bi mọ́.
You will not be judged or condemned.
Ìdálẹ́bi tí mo ló ń tè wá kiri yẹn, o ò jẹ̀bi mọ́.
Guilty, I was talking about.
Mo lóò ṣe ẹ̀yin ọmọ Ọlọ́run.
You are no more guilty.
Ee ó sì bẹ̀ mo parí ẹ̀kọ́ sí ẹ̀ máa bá mi nínú ẹ̀kọ́ mi.
No more guilty.
Romans chapter 5, chapter 4, chapter 4, verse 25.
Ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 25.
Verse 25. Verse 25.
Ẹni tí a fi tọrẹ ẹ̀ṣẹ̀ wa.
A fi Jésù tọrẹ fún ẹ̀ṣẹ̀ wa.
Tí a sì jíǹde nítorí ìdálá.
A gbé e dìde nígbà tí ọnú Ọlọ́run yọ pé gbogbo ẹni bá dì mọ́ Jésù pé kò ní jẹ̀bi mọ́.
Lifted up. Anyone that identifies with Christ will no more be condemned.
A ò ní dá lẹ́bi mọ́.
Will not be condemned.
Tó o ò jẹ̀bi mọ́.
You are no more condemned.
Sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀, mi ò jẹ̀bi mọ́.
Mi ò jẹ̀bi mọ́.
Èdè tí mo máa ń lò, discharge and acquitted. A tú ọ lẹ̀.
Bí ẹni ìdálá.
Amen.
Kò sẹ́jọ́ lórí ọ̀rọ̀ rẹ̀.
Amen.
Mo ní kò sẹ́jọ́ lórí ọ̀rọ̀ rẹ̀.
Amen.
Ẹni bá pè ọ́ lẹ́lẹ́wọ̀n, òun gan ló máa ṣẹ̀wọ̀n. Ẹni bá tọ́jú tì ọ́ ló máa jìyà.
Amen.
Ẹni bá rojọ́ máa ló máa jìyà.
Amen.
Màmá túmọ̀ ẹ̀ lọ́la dáadáa. Ẹ̀yìn ìgbà yẹn, nǹkan tọ́lọ́run wá ṣe fún ẹ̀ bá máa parí ẹ̀kọ́ sí yòókù jọjọ́ mi ìyẹn ni pé Ọlọ́run wá fún wa ní ó wá fún wa ní aṣọ ọba, royal apparel.
God now gave us a royal apparel.
Kí ni mo porúkọ rẹ̀? Aṣọ ọba.
A royal apparel.
Kí ni mo porúkọ rẹ̀? Aṣọ ọba. Ìyẹn ni aṣọ òdodo.
That is the garment of righteousness.
Ó ṣe pé ó gbódodo wò wá nìkan, ó di òdodo Ọlọ́run.
You become the righteousness
Ọlọ́run sọ ọ́ di òdodo rẹ̀.
God turns you to his righteousness.
Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21.
Second Corinthians chapter
Ká parí ẹ̀kọ́.
Second Corinthians.
Ẹ̀kọ́ tán lọ́jọ́ kan.
Nítorí ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa.
Àti Jésù sí ẹ̀ṣẹ̀.
Ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ Kí àwa lè ṣe òdodo Ọlọ́run nínú rẹ̀.
Kò má ẹ̀ṣẹ̀ rí. Tẹ́ ẹ bá ti wá gba Jésù, kílẹ̀ ẹ̀dà ló ní òdodo Ọlọ́run. Kílẹ̀ ẹ̀dà ló ní òdodo Ọlọ́run. Ẹ di òdodo Ọlọ́run.
You become
Olódodo ni yín, sọ bẹ́ẹ̀ fún rẹ̀. Olódodo ni mí.
Olódodo ni mí.
Olódodo ni mí.
Olódodo ni mí.
Òdodo Ọlọ́run ni mí.
Righteousness of God.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Ẹsẹ̀ tó kẹ́yìn ró, ẹsẹ̀ tó kẹ́yìn. Pétérù kẹ́ni orí 3 ẹsẹ̀ 18, ẹ fi yòókù sílẹ̀ dọjọ́ mi.
First Peter chapter 3
Àyè ti wà fún ọ níwájú Olúwa. 18.
Nítorí tí Kristi pẹ̀lú jìyà lẹ́ẹ̀kan nítorí ẹ̀ṣẹ̀ wa.
Ìyà mi parí sẹ́. Torí kí ló ṣe jìyà?
Torí ẹ̀ṣẹ̀ wa. Olóòótọ́ fún àwọn aláìṣòótọ́.
Bẹ́ẹ̀ni.
Kí ó lè mú wa dé ọ̀dọ̀ Ọlọ́run.
Ìyẹn ni pé àyè ti wà fún ọ lọ́dọ̀ tani látàlẹ́ rẹ̀.
It means you have a place of God.
Ojú Olúwa máa bá ọkọ wọ̀. Ọlọ́run á máa bójú wọ̀ lórí. Olúwa yìí ló máa jẹ́ ọ wọlé ògo lọ.
And that one,
Ọlọ́run ní nǹkan míì tó ń wò ó ti rí àyè wá síwájú Olúwa.
You have access to the presence of God.
Bó o bá sùn lórí bẹ́ẹ̀dì, ojú Olúwa wà lára rẹ̀.
Amen.
On you.
Bí ayé kọ̀tẹ̀ mọ́, ojú Olúwa wà lára rẹ̀.
Against you, the God is upon you.
Láàárín ọ̀sẹ̀ ló máa rí.
Even in the
Ìyá ẹgbàá yóò ní jìyà mọ́tẹ́.
Amen.
Bí gbogbo ayé jìyà, ìyà ò ní jẹ ọmọ lórí rẹ̀.
Amen.
Òkùnkùn bu ayé, ògo Olúwa yóò yọ lára rẹ̀.
Glory of God will manifest.
Jésù ti parí ètò.
God, Jesus has perfected all the plan.
Ó ní ẹ fún mi láàyè, mo fẹ́ lọ sọ́dọ̀ bàbá.
Give me chance. I want to go to my Father.
Mo fẹ́ fún yín láàyè níwájú Olúwa.
I want to give you a place in His presence.
Ikú oró rẹ̀ ti fún yín láàyè lọ́dọ̀ bàbá.
The sorrowful death that gave us a place before God.
Tó o bá dákẹ́ lónìí, ọ̀dọ̀ bàbá ló ń lọ.
You die today, you are going to His presence.
Pé jẹ́ bàbá wa Paul ló sọ, ó lẹ́wà bí a wà láàyè bí a kú Olúwa ni a.
If we are alive or we die, we are for God.
Òun ní Olúwa òkú àti alààyè.
God of the dead and the living.
Àwọn tó sùn àtàwọn tó wà láàyè, títa la jẹ́ o, tòlúwa.
Those who are Those who are alive, we are of God.
Títa la jẹ́ lónìí o.
Olúwa.
Ó ń ṣe tèṣù mọ́.
You are not of Satan.
Ó ń ṣe tayé mọ́.
Not of the world.
Òkùnkùn bu ayé, ìmọ́lẹ̀ yóò máa yọ sí ara.
The world is darkness, but the light of God will manifest in you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run parí ẹ̀kọ́ ká máa lọ yòókù dọ̀la pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Lord, I thank you.
Torí wọn ló mú ògo rẹ yọ lára mi.
You glorify yourself in myself, in my life.
Olúwa yọ lára mi, ìyà mi parí.
Your glory is being manifest in my life.
Olúwa, mo yìn ọ́, ṣé o, wọ́n ló mú ògo rẹ yọ lára mi.
Àpáta ayérayé, a dúpẹ́ àti ọ̀gá lálẹ́ yìí.
Rock of Ages, we thank you.
Tí a bá ti wo àgbélébùú, ọkàn wa máa fẹ̀.
Anytime
Tí a bá ti wo iṣẹ́ àràpadà, ọkàn wa máa fẹ̀. Ọkàn wa fẹ̀, ọkàn wa fẹ̀ yóò sọ lálẹ́ yìí.
Our heart expands.
Lórúkọ Jésù, gbogbo kò gba ìyá o. Láti alẹ́ yìí, ògo Olúwa máa yọ lára rẹ̀.
God manifest in us Move from one glory to another.
Ó máa dúró ògo dénú ògo. Ìmọ́lẹ̀ yóò máa tàn lára rẹ̀. Láàrin ayé, ó máa yọ.
Among the world, you will be lifted up.
Ó máa mókè ṣá. Ó máa mókè ṣá.
You will be lifted up.
Ó máa mókè ṣá.
You will succeed.
Ní orúkọ Jésù mo gbàdúrà. Oore ọ̀fẹ́ Jésù tí Olúwa wa.
Grace of our Lord Jesus Christ, the love of God,
Ìfẹ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ Ọlọ́run Ẹ̀mí Mímọ́ kó wà pẹ̀lú yín. Sàmì ẹ̀ dáadáa.